Ẹ kú ọjọ́ mẹ́ta, ìwé ẹ̀yin lè fẹ̀ta Ọlọ́run. Mo kó àwọn fídíò kan wá ni láti jẹ́ ká ẹ mọ̀ pé àwa àti Lárúbáwá àìsọmọ ìyá wọn, èsè yẹn wa, wọn ò nífẹ̀ẹ́ wa, àìsèràn kan náà. Àlè Muslim akùlì Muslim, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wo àwa dúdú tí wọ́n lọ sílẹ̀ Lárúbáwá, ọmọ Lárúbáwá, fídíò ẹlẹ́wọ̀n yẹn, ọmọ Lárúbáwá ó wá ń pín oúnjẹ. Ọmọ dúdú tiwa yẹn, ó fẹ́ gba oúnjẹ yẹn, ó tò láti gbà, Lárúbáwá ò fún. Ó dẹ̀ fáwọn Lárúbáwá ẹgbẹ́, ó fáwọn Lárúbáwá ẹgbẹ́, ó fáwọn Lárúbáwá, ó fáwọn Lárúbáwá ẹgbẹ́ rẹ̀, ó fún wọn. Dúdú tó wà láàrin yẹn bíi méjì ni wọ́n. Ó dẹ̀ ń ṣa àwọn dúdú yọ yàtọ̀ sọ́tọ̀. Mùsùlùmí sí mùsùlùmí sí ìjọ ni wọ́n. Ẹ bá wo tá a bá rí wọn bí àwọn ẹgbẹ́ yẹn, àlẹ́ Muslim àkùlé Muslim, mùsùlùmí àti mùsùlùmí, ọmọ ìyá ni wá, ọmọ ìyá ni wá ní Ìsìlámù, Ìsìlámù sọ́ọ́dì kan. Àwa àti Lárúbáwá èso ọmọ ìyá, olórí burúkú ni Lárúbáwá, wọn èsè yẹn gidi. Kìí ṣe fídíò yẹn nìkan mo mú wá, mo mọ̀ bá wọn pa ilé ẹjọ́ ni. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ròyìn tí Lárúbáwá jẹ́, fẹ́ kẹ́ ẹ mọ̀ ròyìn tí àwọn ìran yìí jẹ́. Ǹjẹ́ wọ́n tiẹ̀ lè mú nǹkan kan wá tí yóò jẹ́ ìwúlò fún wa tó yẹ kí ó wú wa lórí láti gbà lọ́wọ́ wọn? Bí ó ṣe ìkórìíra ni wọ́n mú wá fún wa, bí ó ṣe ìkọ̀yìn síra ẹni, ọ̀nà tí ọmọ ìyá méjì ó ṣe gbà kọ̀yìn síra wọn làwọn Lárúbáwá ìmú wá fún wa. Kí ọ̀là kìí ṣe Lárúbáwá nìkan, ṣùgbọ́n sí Lárúbáwá ó tún yàtọ̀ ni, ó tún gan tí ọ, ó tún lẹ́tíkẹ́, ó tún gbẹnu tán. Àwa láti ẹ̀rí pé sọ̀rọ̀ ẹ̀sìn, à ń sọ̀rọ̀ ìran tí ó ń kálukú tó tò sí, ìran tó lọ ń tó àwa sí, àmọ́ yìí ìran tá a ti wá. Àwa gbé torí pé ìran tiwọn, wọ́n sọ fún wa pé àwọn ní òjíṣẹ́ kan tí Ọlọ́run rán sí gbogbo ayé, àwa gbà fún wọn. Gbogbo tó bá sọ, àwa náà wà ń tẹ̀lé wọn. Ẹ wo fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ irú ìran tí Lárúbáwá jẹ́. Nínú mọ́ṣáláṣí, àáfàá yìí ń kírun, ó ń kírun, ó ń kírun fáwọn yòókù ẹ̀. Irú nǹkan báyìí ti mọ́ ṣẹlẹ̀ tipẹ́tipẹ́tipẹ́, ṣùgbọ́n pọ̀lọpọ̀ fi mọ́ yin ìran Lárúbáwá ni pé ah, wọ́n fẹ́ràn Ọlọ́run. Àáfàá ń kírun, ẹni tó ń kírun, nígbà tó kírun débì kan, ó wá lọlẹ̀ lójijì, tó lọlẹ̀, tó foríbolẹ̀. Ibi ìforíbolẹ̀ ló gbà tó ti jáláìsí, tó ti jọ́lọ́run nípè. Kí lẹ́yìn òkú Lárúbáwá ó ṣe nígbà tí wèrè tó wà lẹ́yìn ẹ̀ tó gbórí òkè, tó rí i pé kò dìde, ó sì ra bọ́ sẹ́gbẹ̀ẹ́, ó sì ń kírun lọ? Fídíò yìí ti ń go viral tipẹ́tipẹ́tipẹ́, táwọn èèyàn tó fi ń yín wọn pé ah ah, àlẹ́ Christian kẹtẹ̀ tó jáde, ìyún náà kò lákàyàn kan tiẹ̀. Ó ní ẹ sórí yìí, àwọn Muslim wọ́n value Ọlọ́run wọn, tí wọ́n ti dọ́ Ọlọ́run, wọ́n ṣe kékeré kẹ́, wọ́n value Ọlọ́run. Nígbà tí ìyẹn kú, ìmí ti bọ́ bẹ́ẹ̀, wọ́n sọ pé àwọn fẹ́ jàdú. Mo ní mọ gbogbo èrè irú kankan ọmọ Abrahamu méjì ẹ ṣáàṣì ẹ ronú ṣaagongongo. Kí ló tó ẹ̀mí yẹn láyé? Humanity first, humanity is the first religion. Pé ẹ̀jẹ̀ tí ń ràn lára mi nínú ràn lára rẹ. Ṣé bí ìwé tiwọn náà sọ lẹ́pẹ̀ Bíbélì, ó ní nífẹ̀ẹ́ ọmọ làkejì gẹ́gẹ́ bí ara rẹ. Tá a sọ̀rọ̀ ọ̀fẹ́, tá a sọ̀rọ̀ humanity, tẹ́ni nífẹ̀ẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ara rẹ ni. Onífẹ̀ẹ́ Ọlọ́run, ò nífẹ̀ẹ́ Ọlọ́run, Ọlọ́run wà láàyè rẹ̀. Onífẹ̀ẹ́ tó dán, ò nífẹ̀ẹ́ rẹ̀, ó wà láàyè rẹ̀, kò fìgbà kan kúrò. Ọlá òsín òsín kò ní mọ́jà tó jẹ́ mọ́. Ìwọ ló ń wá tó fẹ́ máa fi lu ayé jìbìtì kílẹ̀ ẹ̀rẹ́ padà sí. Ok, ẹ̀yà wà lórí irun. Ẹni tó nídìí medical attention kékeré, ó wà lọlẹ̀. Ẹ̀yin wèrè yòókù, ẹ máa wọ́ tẹ́ẹ̀kẹ́ wá tẹ́ kí òkè káwọn kò tí a máa attend sí, káwọn kò mọ kí wèrè tẹ́ ń kí lọ. Irọ́ gbogbo mo wà attend sí yẹ wá ń kú lọ gbàtàn á kírun tán wá tẹ̀tọ̀ attend sí. Mo wá ń fẹ́ tí mo wá fẹ́ sọ gẹ́gẹ́ ni pé ẹwọ̀ ìyá wa sí ẹ̀yà àwọn ẹranko tá a fẹ́ kọ́ṣe wọn. Ó yá, èmi ò wà má pàdé wa ń bì kẹ́lẹ́ bá mọ̀ pé yà ti wá ẹsẹ̀ yẹ lórí burúkú bíi tiwọn. Ẹ̀yà Lárúbáwá, ẹ̀yà òfò ní olórí burúkú àwọn Lárúbáwá, wọn èsè yàrá kankan. Ẹ̀yà tí èsè yàrá tá a mọ̀ pé wọn èsè ìran gidi.
Tí ewu táwọn náà ti fojú wa rí, báwọn ọmọ lọbẹ̀ wọ́n gé wọn lórí. Àwọn wàhálà àfi máa fi wá jọ pé wọ́n lòdì sẹ́kan sí wọn. Ibi táwọn ò ti nígbà nìyẹn. Mo wá fẹ́ mú àpẹẹrẹ wá. Tó bá jẹ́ pé ilẹ̀ wa ń bí ni bàbá wa Chief Imam Ìbàdàn Agbẹ́kọ̀tà Mékeré kọ́ lọ sí ara fún bàbá yẹn, kí àbá yẹn wá dó síwájú òun, Ọlọ́run lọ́rẹ̀ mi bàbá yẹn, kí àbá yẹn wá lọlẹ̀. Ṣé níbí àtàjẹ́ bí ọmọ Yorùbá, ṣé làlá ní ẹ̀yìn ó lè sáré bọ́ wájú kó wọ́n mọ̀ kírun lọ? Jẹ̀mọ́ yóò tù ní, jẹ̀mọ́ yẹn yóò tù lójú ẹsẹ̀ ni pé ẹ́ Chief Imam, wọn ò ní kọjá yìí, wọn ò ní kírun lọ́mọ láíláí. Ṣáà ṣe alápẹ̀rẹ̀ tí mo mú ọ báyìí ni pé ìran gidi àti ìran wèrè. Ìran gidi wọ́n fẹ́ mọ kọ́ṣe ìran gidi, ìran ọmọlúwàbí á fẹ́ mọ kọ́ṣe ìran tí ò láàánú, ìran tí ò ná ní ọmọ ènìyàn, ìran tí ò ná ní ẹ̀mí. Aláyọ̀ tó fi ń pọ́n wọn lé pé ah, wọ́n ní láìkí Ọlọ́run, wọ́n ní láìkí, ah, in fact, tí ìbá ti wà lé Ọlọ́run, kò sí tó jẹ́ Ọlọ́run lọ. Níbo Ọlọ́run ti sọ mọ́lẹ̀ tó ní wájú òun? Ẹ̀kọ́ mọ́ṣáláṣí lẹ̀, èrè ayé lẹ́kọ́ sọ́lọ́ ń gbé bẹ́ẹ̀ ni. Ẹ̀kọ́ ṣọ́ọ̀ṣì lẹ̀, èrè ayé lẹ́kọ́ sọ́lọ́ ń gbé bẹ́ẹ̀ ni. Ìfẹ́ ni Ọlọ́run. Ẹ wá wà níwájú. Ìtẹ́ ìfìmọ̀ nìyẹn pé kìí ṣe àwa ìran Yorùbá nìyẹn nìkan ló kẹ́nìkan sí àmọ́ sọ̀rọ̀ àyè fún pé wọ́n rán prophet kan sí wa, ẹ wá ní ká nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹ wá ní ká nífẹ̀ẹ́. Kìí ṣe ìran Yorùbá lẹ́kún sí ẹ̀mọ́ ròyìn Christianity and Islam fún. Àti nímọ̀ àti lẹ́sìn tó ju Christianity and Islam lọ nílẹ̀ yìí. Ìwà wa gangan ó ju ẹ̀sìn táwọn kó wa lọ. Mo fi mú àpẹẹrẹ wá pé ǹjẹ́ tí bàbá wa tó jẹ́ lè mọ́mú wa ń bí nìbàdàn bí tó bá wà níwájú, tán bá lọ ọlẹ̀, ǹjẹ́ wọ́n bí ẹnì kankan dá lẹ́yìn wọn? Gbọ́ ayé pé yá bàbá ẹ kó bẹ́ẹ̀, ẹ já kírun tán, ta ló bí dá? Àbí bàbá sí ìmọ̀ kẹta gbé ẹjọ́ kan tí wọ́n ń kírun tó yọ gíláàsì fún security, tó yọ kinní kan, tó yọ fún security òsì, bàbá tó ń kírun tí bodyguard bí mẹ́rin wà pẹ̀lú ẹ̀, sẹ́yìn ní ó lọlẹ̀ làwọn èèyàn mẹ́wàá làwọn fẹ́ kírun lọ yídìí ọ̀dà rú ni. Ṣẹ̀rí àtọ̀ wa, ọmọlúwàbí là wa, ṣùgbọ́n báwọn ṣe wá ń ṣe yẹn, àwa tún wá ń gbà fún ìwà wèrè tí wọ́n wù, a tún wá fẹ́ máa fi ìwà wọn kọ́ṣe. Nígbà tí èèyàn ṣe nǹkan tí ò da, nǹkan tí ò da là tún wá níbi tó da pé yes, ẹ àbẹ́rẹ́ àwọn Lárúbáwá ni tó máa ń kírun, téèyàn bá lọlẹ̀ lórí irun, wọ́n ra pásítì sẹ́gbẹ̀ẹ́, wọ́n máa kírun lọ. Àwọn ọmọlúwàbí wá fẹ́ máa kọ́wọ́ ẹranko. Òun ni mo fẹ́ kọ́ bí fúdù aláwọ̀kọ́ yẹn wá pé nígbà tí wọ́n pín nǹkan fún ọmọ Lárúbáwá, ń pín nǹkan, ó wá rí tẹ́ bá ti dáwọ̀ dúdú yìí á ti ṣẹ̀ wọ́n, ó wá rí dúdú, ó wá ń gbé nǹkan fò, dúdú fẹ́ gbà kò fún dúdú. Àwa sì ń wá, àwa sì fẹ́ bá wọn ṣẹ̀sìn pọ̀, àwa sì ń wá, àwa sì ń ríra wa bí ẹni pé èèyàn kan náà ni wá, àwa sì ń rí bí ẹni pé ọmọ ìyá ni wá. Ẹ jọ̀ọ́, ẹni tó rí ẹ̀ bá pé, tí ní bá sì ṣe ẹṣiṣẹ́ tó rí yóò dàrú, tí ò lùsì kan, tí bóòtù kan ò sọnù lórí ẹ̀, ẹni tí àjọ wà nílé ayé tó ń pín nǹkan, torí pé àwa dúdú láwọ̀, tó ń pín gorí wa, tá àjọ wà nílé ayé tí ó nà ní àwa dúdú, tó bá sọ fún wa pé ọ̀run aláwọ̀ kan náà lájọ́ ń lọ o, àjọ àlùjọ náà kan náà ni o, irú ẹni o tá a ti kàtẹ́ ni wọ́n á pín apọ̀ lọ́run gan, sẹ́ẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ lọ fi dúdú sẹ́rú lọ́run ni? Àwọn náà ní mọ̀ jórí fún wa tí wọ́n ti rí pé láti ilé ayé gan àjámọ̀ kankan. Ààrẹ rí báyìí lójú ayé, dúdú ò jámọ́ nǹkan lójú wọn. Tí wọ́n dúdú náà fi ń sanra báyìí. Gbogbo àwa ti wá kàkó gbogbo ẹjọ́, a mọ̀ kó lọ sílùú tiwọn. Àwa tó yẹ ká jí ká rí i pé àwa náà ní nǹkan tí wọn ò ní, tó yẹ ká rí pé a jù wọn lọ, àwa náà wá ń ṣe gọ̀tù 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 tẹ̀lé wọn. Kẹ̀ṣẹ́ bí àwọn ti sìn àwọn abá wa ni. Kí n sì tún wá ní bú àwọn abá wa náà, ìtùnú dá àwọn abá wa lẹ́bi, torí pé èmi náà ti di bàbá, ìwọ náà ti di bàbá. Tó bá yẹ pé àwọn abá wa ti ṣàṣìṣe tí wọ́n ti gbà fáwọn Lárúbáwá kí wọ́n kó wọn lẹ́rú, nígbà tí wọ́n náà wá di bàbá, àtúnṣe wo nìwọ náà ṣe? Torí ìwọ náà ó padà lọ tó mọ̀ sọ pé ìwọ náà ti di bàbá. Àti wá rí pé àwọn ni wọ́n súnmọ́ Ọlọ́run jù wá lọ. Àwa rí gbogbo ọgbọ́n tá a fẹ́ dá sí náà láyé yìí. Tá a ti sọ̀rọ̀ spirituality, tá a ti sọ̀rọ̀ pé spirituality, gbogbo nǹkan mú wá fún wa, a kàn máa fi rojọ́ náà ni. Àsán kéwú, àsán ẹjọ́ ni. Táyé débi tí ọ̀rọ̀ ti dórí kòǹkòǹdùn, tọ́rọ̀ ti mú wa lẹ́mìí.
Á sàré wábi tá ti jẹ́wé, tá ti jégbò, tá ti lọ bọ̀sà, tá ti lọ ṣẹbọ kọ́rọ̀ wo tó gbọ́. Kí wàá là ń tanra wa fún? Kí là ń tanra wa fún? Àsọpá wa wọ́n dẹ pé wọ́n wà nú àwẹ̀ débi wulẹ̀ tiẹ̀ ti sọ pọ̀, òsì ti wulẹ̀ ti sọ, òsì ti dàwẹ̀ fẹ́ lómi. Òun bí ẹ kí lárúbáwọ́ mú wọn kan wá kó jọ àwa ìran yìí lójú, tápórí àwa ìran yìí pé táìpójú wa ò rí táwọn ti gbà yẹn, gbogbo àwọn tí ọmọ wa tí wọ́n mú táyé ìran dúdú ni ó sẹ̀wọ̀n lọ́run ni wọ́n mọ̀ bẹ́ lórí, táì ìjà ní ara wọn, wọn ò ní lè bẹ́ra wọn lórí. Ìran dúdú lọ òun, ìran dúdú ni ó lọ sí di kàbá wọn ni wọ́n mọ̀ tì, wọ́n mọ̀ tì lọ́pọ̀pọ̀ bí ẹni pé ó jalè. Àwa dúdú náà ni wọ́n sọ fún wa pé ẹ̀yin òsàlẹ̀ ní ẹ lọ́lọ́run, ẹ̀yin ìran dandan ẹ wá dúró nínú gbogbo wa tó ṣáfù olórí wa tó kó wa wá, ó wá lọlẹ̀, àwa sì bọ̀ bí a ṣe ń kírun lọ. Àwọn ètò wọ́n tún àwọn ètò ń sọ pé ah, Allahu Akbar, èyí tó dáa nìyẹn ló dáa ní kí ni tó lórí búkúlẹ̀ lómi yìí ni èyàn kú. Ṣé o mọ̀ pé depression ti pọ̀jù fẹ́ lómi fọ́pọ̀lọpọ̀? Ó ń ṣẹlẹ̀ dáadáa nísìn láì pé èèyàn kan dúró, tí èèyàn bá dúró for long, èèyàn lè slump, kéèyàn lọlẹ̀. Kí lẹ́ni yẹn nìdí pé medical attention, ẹ sáré attend sí. Ẹ wo àwọn Amẹ́ríkà, àwọn UK, US, ẹ wo live life wọn, ẹ̀mí ajá adìẹ ó jọ wọ́n lójú ju ẹ̀mí yẹn ló ń gbà mí. Àwọn sọ pé àwọn yẹn progress, àwọn yẹn tẹ̀síwájú, bó o ṣe ní máa tẹ̀síwájú, ẹ sọ fún mi. Àwọn tí wọ́n rí ẹ̀mí nǹkan tí ò lẹ́nu tí wọ́n ṣùgbà ẹ̀. Àní àwa Yorùbá náà sẹ̀, ǹjẹ́ ẹnìkankan tiẹ̀ lè ṣubú lẹ́ni wí ẹ̀ ebi tó bá ti rí ó ṣubú kí a mọ̀ ṣùgbẹ́ ká sọ pé ẹ ọlọ́ ẹ ẹjẹ́ àṣetọ́ lọ́hùn tán, iṣẹ́ wo lọ́lọ́run gbé fún ọ? Tí wọ́n ní kó o nífẹ̀ẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ara rẹ ni, wọ́n ní nífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ, ọmọlàkejì rẹ. Onífẹ̀ẹ́ Ọlọ́run, onífẹ̀ẹ́ Ọlọ́run kò kọ́ Ọlọ́run. Ọlọ́run ọba tó ti tó tán ni, Olódùmarè ọba tó tó tán ni, ọba tó ti complete ni. Ẹ̀sìn òní kó complete, ẹ̀sìn òní kó complete, ẹni tó dáyé tó fi ń dára. Àwa àti bí láyé ronú ọmọ yẹn á sì mọ̀ síbi ẹni pé ìran Yorùbá nìkan ló ń dá pé tí ìbá ti kírun yíí aláwọ̀ yọjú o yíí, àwọn nìkan ló ń dá, àwọn nìkan ló dá. Àwọn tó dá US, UK, China, India, gbogbo ọ̀nà tán dá, àwọn kan tiẹ̀ gbọ́ báìbù wọn gbọ́ kúra nì bí wọ́n sì lóye tó bá ti sẹ̀sìn ó kú. Àwọn ọmọ ọmọ àwọn tó tún kàwé, masters, professor, doctor, lórí òfo lẹ́yìn tí ò lè dánú rò, dókítà láì lè dánú rò, wọ́n sì gbé dókítà, ẹ dókítà, dókítà yóò ní ẹ sàlámù alaykum dókítà, dókítà tó ní làákàyè. Ṣé wọn nìkan lọ́lọ́run dá? Ṣé ok, lójú ẹlòmíì bí ẹni pé Nàìjíríà nìkan lọ́run dá, àwọn ìjọba wa dára Yorùbá nìkan pé yá ẹ̀yẹ sáà mọ̀ sinmi. Láti àbẹ̀rẹ̀ pé àwẹ̀ tẹ́ ń gbà kílẹ̀ ní ṣe, wọ́n ní àfi ń gbàdúrà ni láì sọ tí ń gbà tẹ́ tí ń gbàdúrà, ó jẹ́ pàdúrà tí yín ní ògbà Nàìjíríà, ó jẹ́ pé ayé yín tún bàjẹ́ sí ni. Wọ́n ti tàn wá ni, wọ́n jọ tàn ogo wa ni, wọ́n jọ tàn abá tiẹ̀ náà, tàn abá tèmi, wọ́n jọ tàn owó abá ti bu wa ogo wa ni. Ṣùgbọ́n àwọn àná tá a dé yìí, àwọn náà wá yẹ káà náà porí ara wa ká ronú. Yẹ ká yẹ pé ẹ àwọn abá wa náà ṣàṣìṣe, káà náà mọ̀ ṣàṣìṣe, irọ́, èmi ò ní bá wọn ṣàṣìṣe, torí èmi náà padà di bàbá. Táwọn ọmọ tèmi náà yẹ pé ah, dáadé bàbá tèmi ò gbà o, táwọn ọmọ tèmi náà mọ̀ sọ pé ah, tẹ̀lé dáadáa dáadé tèmi lè díẹ̀ kó gbà o. Láìpẹ́ rẹ̀ pé wọ́n ti bá àwọn àbá wa, wọ́n sọ pé ìran Lárúbáwá ló dáa jù, káà náà mọ̀ tẹ̀lé wọn. Ìran Lárúbáwá tó lórí wọn tó pè ní mọ̀ọ́mù tó lọ. Ẹ ṣé ẹ tí wàá lè ẹ ṣe wàá lè ronú pé yá ẹ̀yin méjì kan ó yá ẹ àtẹ́ǹdì sí ẹ káà yòókù mọ́ kírun lọ, káà yẹ pé irun jọ yín lógún, ẹ á ní kẹ́yìn méjì kan wà àtẹ́ǹdì sí. Ẹ̀sìn yẹn ẹ Lárúbáwá wọn ò ní humanity yẹn, ò sí ńbẹ̀, kò sí ńbẹ̀, kò sí ńbẹ̀, kò sí ńbẹ̀. Wọn kì í ọmọ ènìyàn sí ara Lárúbáwá. Àwọn tó ti lọ sí Saudi tó yọ Nàìjíríà mọ tí mo sọ yìí, tó ti lọ Saudi, tó ti lọ àjì dáadáa, tó ti lọ umra dáadáa, but ní umra wọn mọ fojú wọn mọ́ra dáadáa, in sense that ṣe hàn pé àwọn ìgbàwẹ̀ Ọ̀pọ̀lọpọ̀ wọn gbàwẹ̀. Prophet wọn dẹ̀ sọ fún wọn pé ẹ tí ò bá lè gbàwẹ̀, kó máa bọ́ ìyá aláwẹ̀ báyìí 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 báyìí. So táyà àwọn ọmọ Nàìjíríà tó wá dé wá sí múra, wọ́n sáré máa kúnjẹ fún wọn pé ẹ̀yin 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 ẹ ọ̀dà ìpẹ́ ẹ̀yin lọ́rùn àwẹ̀, ẹ máa bá wa gbà. Wọ́n máa kúnjẹ fún wọn ní múra yẹn. Wọn ò kì í àwọn ìlú ló mọ̀ pé ẹni pé wọ́n dá wọn ò dá wọn ìsìyàn gidi, torí pé gbà táwọn ń ṣàánú tí wọ́n wọ́n tí ò bá wọn gbà àwẹ̀ tí wọ́n wá lábàárù ní wọ́n lọ ọbẹ̀, wọ́n wá bá wọn rú àwẹ̀ tí God tí wọ́n pàṣẹ fún wọn, àwẹ̀ tí ẹ tó dá wọn pàṣẹ fáwọn kí wọ́n ṣe ni wọ́n wá lọ bá wọn rú yẹn. Ló wá ní wọ́n dá wọn ò dá. Ẹni tí ò nífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ̀, tó ọmọ ìyá rẹ̀ kírun lọ́wájú tó ń lọlẹ̀, tí wọ́n lè sí kírun lọ, tó nífẹ̀ẹ́ tó rí, tó nífẹ̀ẹ́ tí ò rí ju tó rí lọ, tó bẹ̀rù tí ò rí ju tó rí lọ. Kìí ṣe pé àìnífẹ̀ẹ́ Ọlọ́run là ń sọ fún yín. Ó kọ́kọ́ bẹ̀rù ènìyàn tó rí kó tó bẹ̀rù Ọlọ́run tó rí. Ẹni ó bẹ̀rù Ọlọ́run náà kẹ́ Ọlọ́run nìkan lè bẹ̀rù, ìbẹ̀rù ènìyàn kan díndín rìn. Níbi Ọlọ́run jókòó sí tó ti lọ́mọ bẹ̀rù ẹ̀. Ìbẹ̀rù ènìyàn ni bẹ̀rù Ọlọ́run, ìnífẹ̀ẹ́ ènìyàn ni nífẹ̀ẹ́ Ọlọ́run, àti bàdífẹ̀ẹ́ ènìyàn kò nífẹ̀ẹ́ Ọlọ́run. Ìṣọ̀tẹ̀ ènìyàn sọ̀tọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni o, ó wá ń bá gbogbo ara ayé jà, wá sọ pé onífẹ̀ẹ́ Ọlọ́run. Nǹkan káàbọ̀ ayé pé ọ̀gẹ̀rẹ̀ Ọlọ́run tó wulẹ̀ dáhùn yòókù nù tó fi ń bá wọn jà. Ọ̀rọ̀ tí mo sọ yìí sọ̀rọ̀ ẹ̀sìn, mo sọ̀rọ̀ ìran táwa ti wá àti ìran tí wọ́n fẹ́ fi Ọlọ́run hàn wá. Àwọn náà ti wá rí pé ó ti wọ́ nísìn. Wọ́n ti ní Miss Saudi Arabia beautiful pageant, wọ́n ti ní Saudi Arabia báyìí. Nígbà kan táwa ń ṣe beautiful pageant, àwọn àdáni làrẹ́gò ní ẹnìkan táwa ń ṣe, gbogbo àwọn afáà tí wọ́n bí wọ́n sá wọ́n mọ̀ ìrànjú ni pé nǹkan sí nǹkan Islam ò fẹ́. Wọ́n ti ń ṣe Saudi nísìn. Saudi náà fẹ́ rò pẹ̀lú àwọn Western world, wọ́n fẹ́ rò pẹ̀lú àwọn Western world. Wọ́n mọ̀ pé ran àwọn èsì ìran rí gbogbo onú líle àwọn náà kó àwọn èèyàn kéèyàn ò dájú. Lárúbáwá ló káwọn èèyàn bí yẹn ṣe dájú. Wọ́n káwọn àbá yín gbà yẹn náà, wọ́n kó sèǹsì wọn lọ́rùn, kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn dì í. Àwọn náà padà wá sọ fún yín pé àwọn tí lọ́lọ́run kan tó yàtọ̀ lẹ́yìn ìgbà tí ọkọ̀ fi yín ṣẹrú. Àwa fẹ́ mọ̀ dàbí àwọn ọ̀ràn tó dájú, ọ̀dájú pàdé ọ̀dájú. Tába ti wá fẹ́ sọ̀rọ̀ tó takò àwọn ìran wèrè tó dájú, àwọn ọmọ ìyá àti wá ń bí yóò tún mọ bá wa jà. Wọ́n mọ̀ fẹ́ wọn dán wa wò, wọ́n bẹ̀sìn wa jẹ́, ẹjẹ́ afẹ́ wọn dán wò. Ọmọ ìyá àti ẹ Yorùbá sí Yorùbá aláàníláàkáì olórí burúkú èrò ẹ̀wọ̀n, Yorùbá sí Yorùbá, òǹgbìjà àrùn Lárúbáwá tó mú gbàgbọ́ kan wá, gbàgbọ́ tí òwò wárápá tí òwò gírì, ó sì fi ń rán ọmọ ìyá àti ẹlẹ́wọ̀n, inú ẹ̀ sì ń dùn. Káàtì wà lọ́lọ́run wá sọ̀kalẹ̀, wọ́n wá pé kí ló dé tó fi kí ló tó fi ń fìyà jẹ ni. Ọlọ́run òfin ó wà sọ fún Ọlọ́run pé òfin rẹ̀ mú tẹ́lẹ̀. Ọlọ́run wá sọ pé bọ́mọ ti gbófin fún ọ wèrè. Ọlọ́run wà ní wèrè, bọ́mọ ti gbófin fún ọ, òfin tèmi ló fi fìyà jẹ ọmọ ìyá rẹ̀. Ọlọ́run wà ní bọ́mọ ti gbófin fún ọ, wà ní ẹ̀ nínú ìwé rẹ̀. Ìwé wo? Ọlọ́run àmọ́ bìlọ́ ẹ̀ pé kọ́mpìnì wo ni mo ti tẹ̀wé? Kò sórí pípẹ́ ni orí alẹ́ pé ká máa tẹ̀lé náà tí ó nà ní àwọn èèyàn wọn. Adigunjẹ kí sàkẹ́tẹ̀ tó jáde sọ pé ah Muslim wọ́n ti láìkẹ̀ ẹ̀sìn, nígbà tó láìkẹ̀ ẹ̀sìn dẹ̀dẹ̀ nǹkan kú wájú tó tẹ ó tún ṣe Ọlọ́run lọ. Ọlọ́run ló kọ ṣé ẹ̀kọ́ Ọlọ́run ló kọ yín ní ògbé tẹ̀sẹ̀ káyọ̀ máa kírun lọ́kẹ́ni kó kún wájú, káyọ̀ yòókù sì máa kírun lọ. Ó yá, nílẹ̀ Yorùbá bí ẹ lọ wá mọ́ṣáláṣí náà sì lè ṣe, ẹ lọ wá wá ipe mọ́ṣáláṣí nílẹ̀ Yorùbá o lè mọ̀ mú wàá ṣubú mú bí wọ́n dá jọmọ́ yóò dàrú ni. Ní tẹ́yìn ó fi mọ̀ pé tẹ́yìn Yorùbá, ẹ̀yin Mùsùlùmí Yorùbá, tẹ́yìn mọ̀ pé ẹ̀yin lè yàn àwọn Lárúbáwá lẹ́ranko nù. Tí Mùsùlùmí Yorùbá bá ṣubú, mọ́ṣáláṣí àdúgbò mi kọ́lọ̀ fọ́run kẹ́ àbáyà tó wà lẹ́gbẹ̀ẹ́ lé mi yẹn, a fẹ́ kí mọ́gìrìbì jọ yẹn ni bàbá sàlùwàlà tán nílé àlùwàlà, bí bàbá sì lọlẹ̀ nìyẹn. Ìmáàmù ló gbórí bàbá sẹ́sẹ̀ báyìí, bẹ́ẹ̀ náà bàbá dákẹ́ sí Islam làgbé àbá lọ sọ́sítù, làgbé àbá lọ sọ́sítù. Mọ́gíríbì o, kí mọ́gíríbì mọ̀ jọmọ̀ níjọ́ náà. Ẹ wà wà náà Yorùbá, mọ́gíríbì kọ, mọ́ngàlùbì ni. Èèyàn kú lọ ní àmọ́ kí mọ́gíríbì. Mọ́gíríbì kọ, mọ́gíríbù ni. Kí mọ́gíríbì mọ̀ jọ́ yẹn tí mo sọ yìí. Àwọn tó ṣe gbogbo mọ tí mo sọ yìí, nǹkan ẹ̀ dákọ̀ àbá yẹn ni. Gbà sálùwàlá tán nílé àlùwàlá di àtẹ́tí bẹ̀rẹ̀ nu, afẹ́ kí mọ́gíríbì ni bí àbá ṣe lọ lẹ́nu. Lè mọ̀ gbódì àṣẹ báyìí pé àbá yẹn ti lọ, asáré gé àbá ni gbogbo wa. Ìṣàlẹ̀ àpàdà wá kí mọ́gíríbì kọ. Àìsí mo kàn kọ́ pé ẹni pé kẹ́ ẹ wo àwa Yorùbá, àwa tá a jẹ́ èèyàn gidi yàtọ̀ sáwọn ẹranko táyé pé téèyàn bá táwọn tí ò lẹ́mìí èèyàn, tí wọn ò ná ní ẹ̀mí èèyàn, àwa fẹ́ máa fi wá ọmọlúwàbí, àwa kó pàtì, àwa fẹ́ lọ máa mú ẹranko. Wọ́n wá ń kó àwọn ara wa sí wa. Ọmọ Yorùbá wà dórí wá sí ẹ̀yin alálẹ̀, ẹ̀yin náà ẹ̀yin olóòṣà, ó ń bọ́ àwọn bàbá tiẹ̀ fáwọn ìran wèrè. Olódùmarè ọyọ wa ètò àwọn ọmọ Yorùbá kó sí, Olódùmarè nìkan ló lè yọ wá, torí wọ́n ti brainwash gbogbo wa, wọ́n ti kọ́ pọ́lọ́wọ́ dànù, wọn ò já ronú bí èèyàn mọ́. Ìjọmọ ènìyàn Yorùbá sì wà lára wa, ṣùgbọ́n àwọn fúnra wa, ẹ̀kọ́ tá a ti gbà lọ́sọ̀rọ̀ àwọn Lárúbáwá, àwa ń pa ìjọmọ ènìyàn Yorùbá. Tẹ́ bá rí àáfà àbílẹ̀ imam tá a fẹ́ ló jọmọ ènìyàn Yorùbá, àwọn wèrè tó ti kẹ́kọ̀ọ́ Lárúbáwá dé sódì inú wọn ní ó tún mọ́ sọ pé imam ànàbí ò sọ báwọn, Ọlọ́run ò sí akásí báwọn, láti máa kọ́ṣán olórí ẹ̀sìn yẹn, ìmáàmù yẹn, láti máa wà wèrè táwọn Lárúbáwá ń wò. Táwọn bá jẹ́ olórí lọ́run, ṣé wọ́n ṣe ẹ ṣé táwọn Lárúbáwá jẹ́ olórí lọ́run, táwọn sọ Lárúbáwá lọ́run, tẹ́yìn mùsùlùmí Nàìjíríà bá débẹ̀, ṣé ẹ ṣe equal rights pẹ̀lú wọn ni? Àwọn tẹ́ ẹ ṣe equal rights pẹ̀lú wọn láyé, tí wọ́n mú káàbà wọn tán ni ẹ mọ́ wà mọ́ tán gbètì tẹ́ mú kinní kan tán ni ẹ ọ Lárúbáwá dúdú ò gbọ́dọ̀ wọ́ bí káàbà, kò gbọ́dọ̀ débẹ̀. Ẹ máa àwọn ọmọ kan tán lọ sí Saudi ńjọ́ kan, tẹ́ tán lọ kàwé ní Saudi, tán ọmọ ẹlẹ́wọ̀n, ọmọ yẹn wà lẹ́wọ̀n dìsìn náà, tó jọmọ black. Ǹjọ́ lọ ní yọ̀rọ̀ dúdú o, àwa ti wọlé àti wọ̀ ná.